Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ tí ọmọ làwọn àṣẹwé dúró. Èmi nígbà yẹn wọ́n ṣe. Ègbèdè ìtú, ègbèdè ìtú, mẹ́ta lèmi, mẹ́ta nìyẹn, ègbè onílé ọmọ ẹtí dájú wọn fún ìrìn àyìnbó. Ọmọ tí ọmọ lọ́nà èèmọ̀. Ó máa ṣe ìdílé ọmọ tí ọmọ lọ́nà èèmọ̀. Ọmọ nìkan ló sọ pé ọmọ ìhùlẹ̀ fàyídà, ọmọ ìhùlẹ̀ fàyídà. Èmi rí bẹ́ẹ̀, ó ní ẹ̀ máa ń hulẹ̀. Ó ní ẹ̀ máa ń hulẹ̀ fàyídà o. Wọ́n ní ẹ̀ máa ń hulẹ̀. Ẹ̀ máa ń hulẹ̀ fàyídà o. Máa ń hulẹ̀. Èmi rí bẹ́ẹ̀, ló sọ pé ẹ̀ máa ń hulẹ̀. Ẹjẹ́ máa ń hulẹ̀ fàyídà. Èso ìdúró bẹ̀rẹ̀ ọ̀dún náà.
Alálàdùn bí iye kan bàbá gbadé gẹ̀ẹ́sì, ìwọ la rí bá wí.
Please, please take. Please, don't. Please now.
Àwọn tí sọ́ọ̀kì lẹ̀ ó yà.
Àwọn tí sọ́ọ̀kì lẹ̀ ó yà.
Ọmọ Akínọlá ló kí orí bẹ́ẹ̀ president. Àyìndé bàbá Àyìndé.
Ọba mo ti yó sẹ́. President. Mo ti yó. Ọlọ́run.
Ọlọ́run ló kí orí bẹ́ẹ̀.
Olórí oko àtẹnu.
Ọlọ́run, agbára Ọlọ́run, mo ti yó ọ̀gá mi, ọ̀yá Yẹmi àtọ̀gá mi Ọlọ́run, ọ̀gá mi Ọlọ́run, mo ti yó Ọlọ́run, mo ti yó inú mi kàn dùn ni. Ọlọ́run, wọ́n tó bẹ́ Ọlọ́run, mo ti jẹun, mo ti jẹun, mo ti jẹun, mo ti jẹun, Ọlọ́run, mo ti jẹun. Àwọn tó nífẹ̀ẹ́ pọ̀jọ́ lọ́tẹ̀ lọ, ọmọ
Ọ̀gá wa, Ọlọ́run pé orí bẹ́ẹ̀ kò ní bàjẹ́ ọ̀gá. Olóògùn ọmọ.
Ẹ ra sà, àpò àdúgbò, ẹ kúṣẹ́.
Jọ́kẹ́ wà. Ọ̀tá àgọ́ wà báyìí wà.
Ṣé kò ní sọ̀rọ̀ lẹ́gà bẹ́ẹ̀? Ọwọ́ rèé wà bí o.
Èmi gan máa tiẹ̀ pẹ̀lú kámẹ́rà ìdá bàbá aráyè kọjá. Yọ kámẹ́rà kò ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.